Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tó jẹ́ pé tá a bá ti kúrò tán, àwọn tí ó bá níbọn, mò ń sọ ẹ fídíò mi, ẹ dáwó fún wọn, kẹ́ ẹ ra ìbọn fún wọn. Tí wọn bá wọn bí tó ti rà bọ́n, wọn bá wọn rà, ẹ ra ìbọn fún wọn. Kò síjọba kan tó lè ní kẹ́nìkan mọ́ gbé bọ́n sìn. Tí wọ́n bá kábọ̀ mọ́ ọlọ́kan lè mọ̀ gbé fáwọn pé Ìgbòho ló gbé fún wa. Ẹ fídíò ń ṣe fídíò yẹn bá wa kí wọ́n post ẹ pé Ìgbòho lọ́ra bọ̀ fún wa, kí wọ́n jalè ìbọn tá a rà láti fi defend ara wa ní àdẹ̀sọ̀gùn fún wọn. So tába ti wá mújọ yẹn, èmi máa wá lójúmọmọ tá a wọnú igbó yẹn, tá a flush wọn dànù, wọn ní lóde wa. Ẹgbàá mi sọ fún yẹn.
Koiki Media.
Ah, ajá ò ní dó bẹ́ẹ̀ kù láyé á lé wọn.
Chief Sunday Igboho.
Tába lé wọn tán, káwọn ọmọ yẹn tẹ kó fà ń bẹ̀. Kò ní jẹ́ pé tába ti kó bẹ̀ tán, wọ́n padà sẹ́gbẹ́. Tába lé wọn tá a kúrò, wọ́n máa padà. So bọ̀tà bá ti lé wọn tán, káwọn ọmọ yẹn kán ká ẹni sí tí wọn kọ́ stand síbẹ̀ bá àwọn ọmọ gbé bẹ́ẹ̀. So àwọn àgbẹ̀ ó lè mọ̀ra ìlọ sóko, kálukú lè mọ̀ra ìlọ sẹ́nu sẹ́ẹ̀. So tó bá ṣe é ṣe, tá a bá ra àwọn tó lè ràn wá lọ́wọ́, kán ra pọnpọ́n fún àwọn ọmọ yẹn, káyìn àwọn kan tó máa máa patrol gbogbo ojú ọ̀nà oko, wọ́n mọ̀ lọ, wọ́n mọ̀ fọkọ̀ yẹn rìn káàkiri inú igbó yẹn. Àwọn yóò lè mọ̀ra yẹn free. Tó bá gbáriwo, wọ́n á lè yabẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Àárà kan fún wọn ní kò sí pé ànírà bá o, kò sí tọ́ka pẹ̀lú ìjọba wèrè kan. A máa rà bí ìjọba ọba tọ́jú wa, tíjọba ọba provide security fún wa, àwa náà lágbára láti dá vigilante lẹ̀ lábẹ́lẹ̀ láti fi sọ́ra wa. Yorùbá Nation la wà, àwọn òbí ò sí lábẹ́ ìjọba Nàìjíríà ń tèmi ní ìjọba Nàìjíríà wọ́n wà yìí. So ẹ bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀, àwa ni máa bá wọn wá àwọn yẹn tí wọ́n dá sí, tí wọ́n dáwó sí fún wọn, kára ìbọn fún wọn.
1st of June 2021.
Àwọn olùgbé kan fa àyà wọn lè di láti dúró síbẹ̀, àárẹ̀ gáàdì wọn. So tá a bá ti kúrò mẹ́ta, tá a bá wọn lé wọn tán, àwọn tèkó fà wọ́n mọ gbà fúnra wọn. Táwọn kan bá sinmi, àwọn kan gbà àárẹ̀ wà bá a sì máa fún wọn lówó oṣù. So tiẹ̀ sìn gbogbo àwọn dúdú tó bá ń bẹ̀ mí ẹ̀ pé mítì mi máa bá wọn sọ̀rọ̀. Wọ́n gbọ́dọ̀ ni á pé dandan fún wọn ni ẹ gbọ́dọ̀ mọ fún àwọn ìlú oṣù. Nípa alága káńsù tó bá sá lọ, á kọ̀ ní lẹ́tà sí, ń kọ lẹ́tà sí gọ́fúnà yìí, ń kọ lẹ́tà sí fúnra mi. Ọlọ́run ló máa rẹ̀ ń bọ̀, máa kọ́ pé ọgbọ́dọ̀. Látòrí bàbá wa, ikú bàbá yìí, aláṣẹ kejì òrìṣà, ọkùnrin ogun, tí ì bá ṣe pé ńgbà tí ayédáyé olóṣèlú, lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin bàbá wa tẹ́ ìjọba lọ́kàn bọ̀, àwọn olóṣèlú wa wọ́n ti bà gbogbo nǹkan jẹ́. Nígbà tí alága káńsù ọmọ sọ pé kí ló àwọn kábíyèsí wa rí òun káńsù, wọn máa gbàṣẹ lọ́wọ́ òun, gbogbo orú nǹkan báyìí, lágbára Ọlọ́run, ó ti dópin ilẹ̀ Yorùbá. Ìdí nìyí.
Sunday sórí ń tó bí tó bọ́rọ̀ ní.
Yes sir, kábíyèsí.
Wọn àwa royal fathers.
Yes, sir, kábíyèsí.
Wọn ò fún wa ní àyè in the Nigerian constitution.
Yes, sir. Yes, sir.
Yẹn tá à ń jà fún nìyẹn.
Yes, sir, kábíyèsí.
Wọn ò fún wa ní.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ náà mò ń lọ tí ọ̀dọ̀ yẹn kó rí bẹ́ẹ̀. Àti wá rí i pé àwa ọmọ yín la gba ẹ̀tọ́ yẹn fún yín padà, torí pé ńgbà tí èmi gbọ́njú mọ́ àwọn bàbá mi, ọmọ aládìkún ni mí ní ìlú Ìgbòho, tí í ṣe pé tí wọ́n bá dẹ̀ ń kí Aláàfin, wọn ò lè sọ sórí Aláàfin kọ́mọ̀ sí tàn bàbá mi mẹ́. Wọn ní ládé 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 Aláàfin ọ̀ládé adé aládìkún la bàbá Aláàfin, torí pé jagunjagun làwọn bàbá tèmi. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ agbára tí Aláàfin Ṣàngó nígbà yẹn, ó ń gbà tí ó lọ kó ń gbó kólé bàbá mi lọ́wọ́ ni tí ì ṣe fíìmù tí kú gan ikú bàbá yìí mọ́ sọ fúnra ẹ̀ pé kí ṣe pé Sunday yàbàrá ó fi gbà àwọn bàbá rẹ̀ ni. So ìdí nìyí tí gbogbo àwọn àtàwá jẹ́ ọ̀dọ́ tá para wa pọ̀ wípé enough is enough. Òótọ́ là ń sọ wípé ogun Fúlàní, ogun Fúlàní, ogun Fúlàní yìí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo àwọn tó ṣe tó jólóṣèlú wa, tó já àwọn tá a fi ṣaṣíwájú, tó já àwọn bàbá wa tá a kó sókè l'Ábùjá, ẹrú Fúlàní náà ṣe. Àwọn ọ̀dẹ̀ fẹ́ fọwọ́ sírù nǹkan báyẹn. Òun ló fa àrífín fún àwọn kábíyèsí wa. Gbogbo àwọn kábíyèsí wa pátápátá, ọlọ́njẹ́mi ogun látòrí ikú bàbá wa, ikú bàbá yìí pátápátá, Ọ̀ọ̀ni, everybody, Àwùjalẹ̀, gbogbo wọn ni wọ́n ti sọ pé àwọn ń bẹ lẹ́yìn wa. A lè mọ́ rí irú àwọn kọ̀ọ̀kan ọba bẹ́ẹ̀ tí ó mọ̀ ṣe yamayama. Ṣe mọ̀ pé tí wọ́n bá fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké mi ìjọba, làákàyè wọn ò kí gbé irú ẹ̀ lọ́fà tolúwo yẹn tóun ní kí gbogbo Fúlàní tí ń pààyàn ọmọ bọ̀ lọ́dọ̀ òun. Ṣe mọ̀ pé ìgbà míì èèyàn máa fẹ́ fi bí ọmọ àlè jọba. Tẹ́ ẹ bá fọmọ àlè jọba, yóò máa ṣe yamayama. Ẹ̀hẹ́, Ọlọ́run jẹ́ mi yóò gùn kábíyèsí. Irú ẹ̀yin bàbá báyìí là ń fẹ́. Gbogbo àṣà tí kò sí mọ́ nílẹ̀ Yorùbá, lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ padà láìpẹ́ yìí. Ó sì ti ń padà tó yẹ pé ẹ̀yin bàbá wa lẹ́mọ̀ pàṣẹ fún wa bẹ́ẹ̀ ṣe ń pàṣẹ tẹ́lẹ̀. Kò ní sí pé alága kan tàbí ọ̀nẹ́rẹ́bù kan Nígbà tí wọ́n bá dẹ̀ fẹ́ dépò yìí, wọ́n wá dọ̀bálẹ̀ wájú ẹ̀yin bàbá wa, wọ́n máa ṣe kúbẹ́kúbẹ́ bọ̀gbà tí wọ́n bá dépò tán, wọ́n sọ̀rọ̀ àwọn dẹ̀ǹkà tó tó gbogbo èèyàn ó dópin. Láyé ńgbà tí wọ́n sọ ìtàn bàbá Adésọjí Adérẹ̀mí ní ayé prime minister tí ń sọ lórí wa ńgbà náà, tó èbó ń sọ lórí wa, èbó wa ní kí wọ́n lọ ké sí bàbá wa Adésọjí Adérẹ̀mí, wá ń fẹ́ kóun fẹ́ rí lẹ́kọ̀ọ́. Bàbá Adésọjí Adérẹ̀mí sọ pé Ọọ̀ni ò kì í fòkè odò, ó lé wọ̀. Bàbá mi lọ sọ̀tàn yẹn fún mi. Ó lè ṣe pé wọ́n ní òun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ó ní Ọọ̀ni ò kì í fò òkè odò, tí prime minister tó president ní president wa ń gbà náà, tó bá fẹ́ rí òun, kó gbé gbogbo agbára rẹ̀, kó gbé abó òun fẹ́ ni. Nígbà táṣẹ ń bẹ lẹ́nu àwọn bàbá wa, ó gbé gbogbo agbára yẹn wá ní bọ̀. Nísìn, àwọn olóṣèlú wa, torí ìjẹkújẹ, torí ẹrú tán fẹ́ ṣe fún Fúlàní, wọ́n ti yí gbogbo ẹ̀ po. Oòduà Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Àwa ń fight fún ẹ̀tọ́ wa báyìí. Gbogbo Fúlàní ajínigbé ni o, tó ń rape àwọn àǹtí wa ni o, tó ń pa wọn pakúpa ni o, àfẹ́ gbọmọ lórí ilẹ̀ bàbá wa. A dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, lágbára yẹn tẹ́ bí wa, gbogbo ó dòkun báyìí. Tá a bá sọ wípé àwọn Fúlàní kan ti ń bẹ tó ń gbé pẹ̀lú wa tipẹ́, àwọn Fúlàní tí ń gbé pẹ̀lú wa tipẹ́ yẹn gan, àwọn gan náà léwu, torí pé wọ́n ti mọ àpàdé àlùdé gbogbo ọ̀nà wa, wọ́n ti mọ nànà òkú wa. Nígbà tí ààfin Sẹ́ríkì Fúlàní ti ń ju tààfin tàwọn bàbá wa lọ, ṣe mọ̀ pé kọjá yìí ni Fúlàní. Nígbà táwa gbọ́njú nílùú wa tẹ bí wa sílẹ̀ kábíyèsí, tó bá di àsìkò ooru níta báyìí látẹni síta sùn, kẹlómi tó jí ọ̀tá aago 7 àárọ̀. Ẹ̀yin a máa bọ̀ látòkò láago 1 òru, tẹ́ẹ̀kàn mú gilọ́ tí ò sí nǹkan kan tí àfi tẹ́ bá ń gbọ́ kókókó dàdàbìrì tí máa ń ké lára igi lókù. Tí ẹ̀ bá dẹ́rọ ẹ̀wò ní ìsìn, Fúlàní ọ̀pá yẹn. Fúlàní wá ń jí wa gbé lórí ilẹ̀ bàbá wa, ń béèrè ransom lọ́wọ́ wa. Fúlàní rape àwọn ọmọ wa, àwọn àǹtí wa, wọ́n tún á ṣe fídíò, wọ́n tún post ẹ̀ lórí ilẹ̀ bàbá wa. Gbogbo eléyìí, Ọlọ́run dẹ̀ ṣe. Mo mọ̀ pé ìlú Òkè Ìwòyí, ìlú akọni ni, kò nídìí pàṣẹ mọ́ sọ sítórì. Aṣíwájú rẹ̀ ọmọ mi ni, mo dẹ̀ ń gbọ́ kudu méye àmẹ́fà. Bàbá mi náà ti ń dákọ̀ ẹ̀ látàárọ̀. Irú yí báyìí, Ọlọ́run jẹ́ parẹ́ mọ́ kábíyèsí lọ́wọ́. Kábíyèsí ó kó wa jẹ̀pẹ́, ìlú yóò ní bàjẹ́. Nígbà tílẹ̀ Yorùbá bá dúró, gbogbo ìlú yóò tóbi jù báyìí lọ. Gbogbo nǹkan àlùmọ́nì wa, àwọn Fúlàní wọ́n ń wa góòdì wa, wọ́n wa kùsà wa, wọn ò jáwọn Yorùbá ó débẹ̀, wọ́n ń lé wa ń bẹ̀, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So ìdí nìyí táwa fi ń béèrè fún bẹ́ẹ̀ ni, ìdí nìyí táwa fi ń béèrè fún Yorùbá Nation.
18th of March
Ìṣọ̀kan ọmọ Yorùbá.
Nation.
Ìṣọ̀kan ọmọ Yorùbá.
Yorùbá Nation.
Mítì yẹn Wọ́n ní ó jẹ́ kẹ́ rí mi lánàá.
Yorùbá Nation.
Gbogbo àwọn àgbààgbà Yorùbá pátá ni wọ́n wà ń bẹ̀ lánàá. Wọ́n ti kọ lẹ́tà síjọba Nàìjíríà láti bí oṣù mélòó kan wípé èyí tẹ́ èèyàn wá jẹ yìí, ó ti tó. Ìlú Yorùbá ń bí, nílẹ̀ Yorùbá ń bí, ẹ wo Benin Republic, wọn ò tó Ọ̀ṣun State. Benin ń ṣe 10 years pé àwọn ń lo náà ìjọba tí ò ṣẹ́jú. Ibi báyìí ẹ kábíyèsí, ẹ kú lẹ́mìí. Ọ̀dọ̀ wa ń bí ni àwa ìlú wa ń bí là ń taná fún Benin, à ń taná fún Ghana, à ń taná fún gbogbo wọn. Àwa tá a wá ní iná tá ń tà yẹn, àwa ò ní náà lò. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nígbà tá a gbọ́jẹ́ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn bọ́dà mi kéékèèké yìí, nígbà tí ò sí owó táwọn bàbá òbí tọ́jú wọn, wọ́n mọ̀ mú wọn lóko. Wọ́n ní kẹ́lómi ọlọ́kọ́sẹ́ mẹkáníìkì machine, wọ́n ní kọ́ ọmọ ọdún 8 ọmọ ọlọ́kọ́sẹ́ káfíńtà, léyìí tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Láyé àwọn bàbá Awólọ́wọ̀, ẹ̀kọ́ ọ̀fẹ́ wà náà. Nílùú òyìnbó, wọn ò gbọ́dọ̀ rí ọmọ kékeré nígboro lọ́sàn-án. Kí ni wá? Bàbá rẹ̀ ọ̀lù ẹ̀wọ̀n, torí pé ẹ̀kọ́ ọ̀fẹ́ ni. Ẹni tó bá tún wá parí ìwé tí ó bá ríṣẹ́, yóò máa gbowó oṣù. Ìgbésí ayé rọrùn wà. Ẹ lè kọ́lé lu èbò kan fi fence sí. Wọ́n kọ́lé bá a ṣe kọ́lé lu ẹ̀ náà ṣe kọ́lé. Nígbà tí Fúlàní jí wa gbé, à ń ṣe fence sílé. Bá a ṣe kọ́lé rè nígbà tí mi mọ̀, àìṣe fence sílé wa, à ṣe placement àtẹni àsùngbà tó wù, á ṣe bó ṣe wù, á tájú lé wa. Èèyàn gbọ́dọ̀ dẹ́rẹ́ wọ́n sí. Ìdí nìyí ta fi ń béèrè fún Yorùbá Nation. Ó dẹ̀ ti di dandan, ó ti wà, ó ti ready, ó ti ṣeé ṣe. So àjọ́dọ̀ jẹ́ kẹ́yìn bàbá wọ́n mọ̀ mọ̀. Àní ẹ̀yin bàbá wa lọ sọ wípé ẹ̀yin bàbá wa ẹni ọbẹ̀ òkè ń mì ní kún àgbà. Ẹ̀yin ẹ mọ ṣàdúrà fáwa. A lè sọ pé kẹ́yìn mọ̀ sọ lójú ogun mọ́, ó ti dèwọ̀. Ẹ̀yin ò mọ̀ fi àdúrà rẹ̀ wá lọ́wọ́ ni. Ẹ̀tọ́ wa àfẹ́gbà lọ́wọ́ Fúlàní, ẹ̀tọ́ wa àfẹ́gbà lọ́wọ́ Fúlàní. Ó ti tó gẹ́, ó ti tó gẹ́. Ìjọba Fúlàní lórí wa, ó ti tó gẹ́. Ìjọba Fúlàní lórí wa, ó ti tó gẹ́. Nígbà tí ilẹ̀ Yorùbá bá dọbẹ̀, tí ẹ̀yin bàbá wa gbogbo bá ń kó wa jáde ńjọ́ tí a bá nẹ fúláàgì wa, àní wá yín ti kábíyèsí. Ikú bàbá yìí, aláṣẹ ìkejì òrìṣà, akọni ńlá ní Aláàfin. Tí mo bá ń sọ̀rọ̀, màá ní Aláàfin sojo.
Aláàfin lọ́ba tó kọ́kọ́ kọ lẹ́tà sí Buhari pé enough is enough, tí bàbá mi lè jẹ́rìí sí. Ikú bàbá yìí ló kọ́kọ́ kọ lẹ́tà sí ìjọba Nàìjíríà wípé ó tó gẹ́, ìyàtọ̀ fi ń jà ọmọ òun ó ti tó bẹ́ẹ̀ gẹ́. Ìgbà táwọn ìjọba Nàìjíríà lọ bá lẹ́nu ọjọ́ 3 yìí pé kó fa Sunday Igboho lòun lọ́wọ́, ó ní òṣèṣe bẹ́ẹ̀. Ó ní Sunday Igboho tẹ̀ ń wò yẹn, ó ní mẹ́wàá ni. Ó lè tẹ̀ ń rí yẹn tí ń káàkiri kì í ṣe Sunday Igboho, torí pé òun mọ̀ àwọn bàbá tòun àtàwọn bàbá rẹ̀ jọ sí ni. Tẹ bá dẹ̀ gbìyànjú pé ẹ̀fọ́ kan Sunday Igboho, ìgbà náà lẹ́rìí já ọba. Ikú sọ bẹ́ẹ̀, bàbá nígbà náà lẹ́rìí já ọba. Ó lè ìyẹn jẹ́ tẹ̀yìn wá jẹ́ tó. Ẹ̀yin olóṣèlú wọ̀nyí, ẹ lọ bá àwọn bàbá wa ṣe kúbẹ́kúbẹ́. Nígbà tẹ bá débẹ̀ tẹ́ tọ̀dún tẹ́ mọ̀ bá wọn sọ. Gbogbo nǹkan tá a fi ń sọ̀rọ̀ ajé Nàìjíríà lẹ Yorùbá la ti mú. Omi tẹ́ ń ṣe, omi tẹ́ fi ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ro ń bẹ̀ ní Àpápá, Fúlàní ní sọ lórí wa ń bẹ̀. Nílẹ̀ Yorùbá wa ń bí báyìí, Fúlàní ní wakùsà wa ń bí. Tẹ́ bá dé, tẹ́ bá láti Àbújá lọ sí gbogbo Kaduna, Kano, double lane, eight lane lẹ́ máa tọ̀ lọ. Kábíyèsí, tẹ́ bá dé Àbújá, tẹ́ bá lẹ̀ lọ sí Kano sí, ẹ wọ train ni, train lẹ́ máa wọ̀ tó tuntun. Tẹ́ bá gbéra láti Àbújá, ńgbà tẹ́ bá fi dé Lọ́kọ́jà, ìyẹn mọ̀ sẹ́pẹ̀ fún mi yìí. Fast train ni wọ́n lò láti bẹ̀. Kí ló wá dé tó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ fi sọ̀rọ̀ ajé ilẹ̀ Yorùbá lẹ́tí máa Yorùbá yẹn làwọn jìyà ẹ̀? Ó ti tó gẹ́, ó ti tó gẹ́. So Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn fún wa. Òun la fi wá káàkiri. Àkọ́kọ́ náà, gbogbo ibi tẹ́ bá mọ̀ pé àwọn Fúlàní tó ya wèrè bá kù sí, ẹ jẹ́ ká síwájú ó pè wá ká wá plus wọn, àfẹ́ wọn mọ́. Kì í ṣe dandan pé Fúlàní kan ti pẹ́ lu wa, èyí tó pẹ́ lu wa náà mọ́ lọ lú ẹ̀, ó ti tó bẹ́ẹ̀. Torí pé gbogbo nǹkan oko wa ẹ̀ ń bàjẹ́, kẹlẹ̀ mọ́ rí ata àti tìmátì tí àti sun yín tà lọ́dọ̀ wa ń bí, ẹ wá ń ba oko tiwa jẹ́.
Bringing the world closer to your doorstep.
Tẹ bá wá boko tiwa jẹ́ tán, èyí wá ń kó ọrọ̀ ajé tí wá, ẹ wá ń tà fún wa, àfẹ́ mọ́. Afẹ́kọ́jẹ́ pé àwọn bàbá wa bọ́n ṣe ń lo oko wọn gbà náà, kọ́ mọ dáko wọn kí nǹkan wà déédéé. Ohun tá a fẹ́ sí nìyẹn. Àfẹ́ wọn mọ́, àfẹ́ Fúlàní kàkà lórí ilẹ̀ wa mọ́. Enough is enough. Ẹ ṣé kábíyèsí. Odùduwà Aláàfin, ikú bàbá yèyé, èrè Aláàfin, èrè kú, èrè Oòduà rèé, tọ́jẹ́ ti ikú bàbá yèyé, tọ́jẹ́ bàbá wọn, tọ́jẹ́ tọ́ọ̀ni, tọ́jẹ́ ti gbogbo àwọn bàbá wa tọ́jọba ńlẹ̀ Yorùbá. Èrè wa rèé, ìṣẹ̀dálẹ̀ wa gángan rèé, àìsẹ̀rú Fúlàní tó fún díẹ̀ yìí.
Kábíyèsí náà tẹ̀sí báyìí.
Ọ̀sẹ̀ kábíyèsí. Àṣẹ kábíyèsí. Àṣẹ kábíyèsí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.